Mi ò ti torí ẹ̀ wá. Ẹni tó ń fẹ́ ni mo bá lẹ́jọ́ rò. Ṣó fi ìgbà kankan nífẹ̀ẹ́ mi?
Kí ló ń sọ? Kò yé mi.
Ṣé o fi ìgbà kankan nífẹ̀ẹ́ mi? Torí tó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi, kò ní rọrùn fún ẹ láti gbàgbé ọ̀rọ̀ ìfẹ́ wa. Títí dìsìn, mi ò lè sùn, mi ò lè jẹun. Mo sì máa ń ro gbogbo ọ̀rọ̀ ìfẹ́ tí àwa méjèèjì jọ ní, gbogbo nǹkan ayọ̀ tá a jọ ṣe nígbà tá à ń fẹ́ra wa. Ṣùgbọ́n ìwọ, ó tiẹ̀ ti tẹ̀síwájú, ó tiẹ̀ ti lóbìnrin mi. Nígbà wo sígbà wo? Mi ò rò pé o wulẹ̀ nífẹ̀ẹ́ mi tẹ́lẹ̀, torí tó bá jẹ́ pé o nífẹ̀ẹ́ mi tẹ́lẹ̀, kò ní rọrùn fún ẹ láti tẹ̀síwájú pẹ̀lẹ́ lómi kẹjọ ní ayé tó dára.
Lórí afẹ́fẹ́.